Confirm dẹ̀ bá lè máa lè fún yín ní feedback. Salamu alaikum, Alhaji, torí mo gbọ́ pé ń ṣe meeting kankan mọ́ ní Àlímọ̀ṣọ́. Ọlọ́run ẹ̀ tí ta bá kúkú gba Yorùbá Nation. Èwo lélẹ̀ tó ní English or Spanish? Nbolo já sí oṣù ọ̀pọ̀ mọ channel tó ń wá. Tá bá gba country, àtẹni tó support, àtẹni tó support, gbogbo náà la máa jọ wà nínú country yẹn. So a ní láti stress ara wa. Ẹni tó bá náà wọ́n ṣe kò ṣe náà nìyẹn. A lè ok, ẹni kó send number, ẹni kó send message sí mi kí n lè pick ẹ̀ mà. So tí bá ti ní nọ́mbà ọkọ yín, màá lè fún yín ní feedback. So bó bá wọn àwọn kan, ẹ má ṣe. Tá bá dé country tá à ń lọ, gbogbo náà la máa jẹ́ citizen. So ṣé mọ èèyàn tó ti di citizen lẹ́ni ní UK tó bí sílùú yìí? Bó ṣe máa rí náà nìyẹn. À ń bọ̀ sí bọ́sẹ̀ tó bí sílẹ̀ Yorùbá. So bẹ́ẹ̀ bá náà ṣe Yorùbá ni ẹ ṣe Yorùbá. Àkókò gbowó lórí ẹ̀, ògùn jẹ́ pé owó kan wà lórí ẹ̀. Tábà ní kíní, ẹni tó bá ṣe fine, ẹni tó bá ní òun ṣe, ìgbìyànjú náà ni gbogbo wọn wà. Kọ́lọ́n bá wa dé ládé, kó má dẹ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ. So wọ́n múyàn sí yẹn. Bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ Yorùbá Nation, bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́. But one thing is, àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́, gbogbo wa náà ni citizen ní Yorùbá country. UK láàárọ̀ yìí nísìn, àìmọye àwọn tó ti fún ní citizenship, tínú ẹ̀ ti dùn pé, ah, òun náà ti gba British passport, a náà fi sáré lọ Nàìjíríà. Ẹni tó lọlé láti bí 20 years, tó bá ti gbàwé báyìí nísìn, ìgbà ilé wọn máa sọ pé mò ń bọ̀ nílé. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. So ọ̀nà ṣe mo kí ẹ, báwo ni iṣẹ́ ń kọ́ ń bẹ̀? So ọ̀kúkú múyàn sí yẹn. Ẹni tó bá náà wọ́n fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation, a ní láti sọ yín lẹ́pọ̀n mọ́ ohun yìí lè fi darapọ̀ mọ́. So tàbá délẹ̀ lérí, gbogbo náà la máa jàǹfààní ẹ̀. Kò kúkú ṣèmi nìkan ni máa jàǹfààní ẹ̀. So gbogbo náà la jọ máa jàǹfààní ẹ̀. So ẹni tó bá ṣe, ẹni tó bá ṣe, ìná àbẹ́ẹ̀ ni a máa débẹ̀ níjọ́ kan. So ojú ló ń kán bòjì ni, a máa débẹ̀ níjọ́ kan. So ẹni tó bá ní òun ṣe ẹ̀gbẹ́ mi ti wọ pyjamas, èmi ti fẹ́ lọ sùn tẹ́lẹ̀ ni, but mo edit gbogbo àwọn videos tá a ṣe ní, because